Yá máa kàn bẹ eléyìí tí àwa ń pè ní AZ. Ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀, kí n rọra filẹ̀ bẹ́ẹ̀, Mr AZ. Ṣẹ́rí máa yìí, 47 years old ni. Èèyàn wa ní ìlú Èkó ló ń gbé, ó dẹ̀ ń ṣe dáadáa púpọ̀ púpọ̀. 47 years old ló òun àtìyàwó ẹ̀, wọn ò jọ sí papọ̀ mọ́ o, wọ́n ti divorce o, kálukú ti lọ́n lọ ẹ o. Òun náà dẹ̀ ti bímọ, ń ṣe dáadáa nú ayé o, ó dẹ̀ ní business gidi lọ́wọ́. Ó kàwé Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló kàwé lókè òkun. Èkó ló ń gbé, business gidi ló ń ṣe. Mi ń fẹ́ túṣu désàlẹ̀ kòkó AZ yìí, 47 year old ni. A ní bí èèyàn bá kọ ìyàwó lẹ̀ àbí tí ìyàwó bá kọyàn lẹ̀, ìyàwó míì ló yẹ kí èèyàn tún fẹ́, àbí bó o ní ọjọ́ ń lọ. Ló bá ní ok, n ta máa ṣe ni pé ẹ jẹ́ kí n ṣe ìwádìí companion náà, ká máa wọwọ́ ara wa. Wọn bọ́ lọ́n bá sọ pé á fẹ́ra wa, á fẹ́ mọ́. Irú style wo tún nìyẹn? Èwo tún ní companion? Ká wọ́ èèyàn kan tó ṣe dáadáa, àbí bó ni? At 47, àgbà má ti ń dé, àbí ká tẹ̀sán pàgbà gan ti dé ni. Ẹ ó dà, n tá máa ṣe ni pé companion àbí, ṣùgbọ́n companion yẹn náà yóò padà di ìyàwó wa, ó ní yóò di, torí àwọn ò monitor yín. N táwa wà fún lápá bí ni pé ká báyàn wá ọkọ, bẹ́ẹ̀ náà ká báyàn wá ìyàwó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ìdúró máa yìí, ẹ ní fẹ́ filẹ̀ o. Ó rẹwà, ó ga, ó fit bẹ́ẹ̀. Ọkùnrin tó ga, tó fit, ó mọ́ lára, ó ní bs, ó fit, ó ga, ó ṣe, ó dúró lẹ̀ gan. Èmi ò ríru Ọlọ́run rí. Ó wá jẹ́ èèyàn tó ṣe jẹ́jẹ́, ó dẹ̀ ní business gidi lọ́wọ́, ó wà òkè. Ṣùgbọ́n ẹni tó wà òkè lòun náà fẹ́. Ẹni tó wà òkè, kò ṣẹ̀ṣẹ̀ inú kéèyàn béèrè fún tó fẹ́. Ẹni tó wà òkè lòun náà fẹ́, torí pé kò ń ṣẹni tó lápọn, kó tún ṣe máa bẹ̀rẹ̀ láti rò pé láti ibi pẹlẹbẹ láti mọ̀lẹ̀ jẹ́. Òun ti ṣe yẹn sẹ́yìn tiẹ̀. Kò sí tó burú nínú kéèyàn béèrè fún tó bá fẹ́. Òun wà òkè láyé ara tiẹ̀, so ẹni tó wà òkè lòun náà á fẹ́ báyìí, torí pé òun náà ti mú obìnrin láti ibi pẹlẹbẹ rí, tó jẹ́ pé ìgbà tó ṣe gbogbo ètò, tó ṣe gbogbo ẹ̀tọ́ lóbìnrin lórí, ẹ fẹ́ relé yìí, ẹ fẹ́ ṣe gbá, ó dá olókòwò, ó ṣe gbogbo ẹ̀, obìnrin yẹn wá padà wá tún lọ bòmíì. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Obìnrin ò lè jókòó jẹ́ sójú kan ló wá wò pé ah, pẹ̀lú bí mo ṣe náwó lọ́mọdé yìí lórí, òdà náà kò sí problem, ó ti ṣe tiẹ̀ nìyẹn. Torí pé tóbìnrin bá tún lọ ń ṣojú gbérégbéré ń bòmíì, kò ní wu ọkùnrin mọ́. Ló ṣe wò pé ok, no problem, ṣé mi ṣáà ti wà òkè? Ẹ so ẹni tó wà òkè níwọ̀nba tiẹ̀ lèmi náà wà fẹ́ báyìí. Kò tó yẹn, àbẹ̀ wà jáde, kò lè tó gbogbo yẹn orí. Ó bá jẹ́ lẹ́kọ̀ọ́ mẹ́rin, yóò ti dáa púpọ̀ púpọ̀ jù, torí pé business tó ń ṣe, business ńlá ni. Ó dẹ̀ dúró, ó fit, ó wà òkè. Tílé oge ó tó ge jẹ o. Ṣe rí man AZ tí wọ́n ń sọ yìí, Muslim ni o, genotype ẹ̀ AA ni. Ó kàwé nílẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ló kàwé lókè òkun. Business ńlá ló ń ṣe. Mi fẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ business tó ń ṣe. 47 year old ni o, ó dẹ̀ ń ṣe dáadáa. Kò níyàwó báyìí, kò níyàwó báyìí, torí pé òun àtìyàwó ẹ̀, kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Woman yẹn gan ti lọ remarry, ó ti lọ fẹ́ lómi. So ó kàn ń jáyé ni. Ayé nìkan kọ́ lọkùnrin ń jẹ, èèyàn nídìí obìnrin lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ wò. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí láti fẹ́ AZ yìí, kàn sí mi 07039466566. Lẹ́ẹ̀kan sí, 07039466566. Lọ́gán ni máa connect ẹ̀yin méjèèjì. Ẹ̀ lẹ́bẹ̀ẹ́ wọn, ẹ kú kalẹ̀.